Bẹ́ẹ̀mi àti Nífẹ̀ẹ́ mi ṣe jọ ń ṣe nìyẹn o. Nífẹ̀ẹ́ mi ò toast mi, kò ask me out, èmi náà ò toast ẹ̀, a kàn ń bára wa lájọṣepọ̀ ni. Mo wá pàdé ọ̀rẹ́ mi kan bẹ̀, Sùlíyà lórúkọ ẹ̀. Èmi ò kúkú, èmi ò ń gbowó. Tá a bá jọ lájọṣepọ̀, tó bá fún mi lówó, bó ò fún mi, Débi wípé ìyá bàbá mi ò gbà káwọn ọkùnrin máa wá wa wálé mọ́ nítorí tèmi. Látìgbà tí àṣírí pé mi àti bọ̀dá Ṣákírù jọ ń bára lájọṣepọ̀ ti tú báyìí, bàbá mi ò gbà káwọn ọkùnrin wá wa wálé mọ́. Tí ọkùnrin kan bá wá sílé wa, tó bá ti ń kí mi lẹ́ẹ̀mejì, bàbá mi á sọ pé kó ìsàì kí kan. Wọ́n ti wá mọ̀ bíi àbùdá mi nílé wa. Ká tó wí ká tó fọ, ara mi ti ṣe girigirigirigiri ní má ti rọ́kùnrin, especially tó bá yẹ pọ́kùnrin tó wù mí, tó dùn wò, tó rẹwà lọ́kùnrin. Ah, Débi pé ó ní ọjọ́ kan, èmi nìkan ni mo wà nílé, mo wá wo fíìmù kan. Fíìmù tí mò ń wò yìí, wọ́n tẹnu bara wọn lẹ́nu ń bẹ̀. Ara mi ti lé, gbogbo nǹkan tó wà lára mi ti dà jáde. Ah, báwo mo ṣe fẹ́ ṣe é? Nígbà tí màá ṣílẹ̀kùn, àbókí tó ń ṣe ṣúmẹ́kà ni mo rí tó ń kiri lọ. Èrò ọkàn mi, mo bá pe àbókí ṣúmẹ́kà. Tí mo ṣe rí àbókí ṣúmẹ́kà báyìí tó dé báyìí, àmọ́ bí mo ṣe wò ó délẹ̀ báyìí, èrò ọkàn yẹn tó sọ sí mi lọ́kàn wípé ṣe bí kí ló wà ń bẹ̀, ṣe bá àbókí ni, èèyàn ṣáà lòun náà. Mo ní àwọn tó máa ní jèrìjèrì. Èrò yìí tó ní pé kí ló kí n gbà bẹ́ẹ̀ jáde, bá má bòókì wọlé. Ọjọ́ yìí ni bàbá mi sunkún kíkorò jù. Mo bá bòókì pé, "Me and you do like this." Àbókí wò pé òun ti rí fà. Àǹtí Ṣeun bá wọlé. Mo wá wò pé ibo ni ká ti ṣe. Èrò ọkàn mi ni wípé tá a bá ṣe ní sitting room, béèyàn bá ti fẹ́ wọlé, á sáré túká. Tá a bá ní kí ló wá ṣe, màá ní mo fẹ́ kó bàtà fún nínú ilé ni. Ẹ mọ̀ gbọ́. Bóòtù orí mi ti sú dànù nígbà tó yẹ pé mo ti ara mi ti ṣe bíbí kí n ní ìbálòpọ̀. Àǹtí Ṣeun, báwo kì í ṣe wọlé, ó ti mú nǹkan ọmọkùnrin ẹ̀, ó ti tì bọ̀ mí lára. Àwọn àbókí ní nǹkan ọmọkùnrin lóòótọ́, àmọ́ alákọ̀ọ́kọ́ tó ṣe kò pẹ́ tó fi dà. Mo sọ fún yín pé àlò rọ́bà ìdáàbòbò mi pẹ̀lú àbókí ò lò ó. Èmi ò kì í mọ̀ pé ń lo rọ́bà ìdáàbòbò. Èmi mọ̀ àfi tó bá tó sọ pé o fẹ́ lò fún mi ló kù. Èmi ò lo rọ́bà ìdáàbòbò, mi nà méèyàn lóyún àbẹ́yàn ò lóyún. Mo ní àbókí ti dára, mi ò balẹ̀. Àbókí lòun ń bọ̀, àbókí lòun ń bọ̀. Ó bá mú nǹkan kan nínú àpò ẹ̀, àbókí bá gbé mu. Ká tó wí ká tó fọ̀, àkóbí nǹkan ó ń tọ́ bọ̀ mí lójú ara, ó ń fojú ara mi ṣeré. Ká tó wí ká tó fọ̀, kíní ọ̀hún ti dìde. Ó tó 30 minutes, àbókí ń bá mi lájọṣepọ̀ lọ. Bá a ṣe sọ níwájú la ṣe ń ṣe lẹ́yìn. Bí mo ṣe ń di ògiri mú ni mò ń di lẹ́lẹ̀ mú. Àǹtí Ṣeun, ayé ò ní fi nǹkan burúkú kan mọ́ wa. Báwo kí ṣe ń ṣe lọ ni mò ń pariwo, ni mò ń ṣe gbogbo ẹ̀. Mo ti gbàgbé pélé bàbá mi ni mo wà. Kò pẹ́ kò jìnnà, àbókí wá sọ pé ẹ̀yin rò ó kí n já lọ sórí bẹ́ẹ̀dì. Mo ní kó mọ̀ já lórí bẹ́ẹ̀dì. Mo bá gbé fóòmù kékeré tó wà ní yàrá tiwa, mo gbé sí sitting room, torí táwọn òbí mi bá dé, á lè tètè ya túká. Mo ti tilẹ̀kùn lẹ́yìn. Àbí kí ní kàbókí máa gbọ̀nà kíchìnì wa sá lọ. A bá gbé fóòmù, ó bá di kà kà. Àṣé bá a ṣe ń lájọṣepọ̀ làwọn ará kọ́ńpáàdì ti mọ̀. Wọ́n ló ti gbéṣe rẹ̀ dé. Wọ́n bọ́ sójú wíńdò, wọ́n bẹ̀rẹ̀ sí ń wò wá. Èrò pọ̀ tí wọ́n bẹ̀rẹ̀ sí ń wò wá lójú wíńdò. Ah! Ìkúnlẹ̀ àbíamọ o. Gbogbo wọn ń wò wá. Ẹni tó mú fóònù jáde ń ṣe recording. Wọ́n wá fọwọ́ jára wọn, ó ti bẹ̀rẹ̀. Ajá! Èmi náà ń bá wí wọn o. Kò pẹ́ dòdì náà ni bàbá mi dé. Bí bàbá mi ṣe ráwọn èrò lójú wíńdò ti mọ̀ pé nǹkan kan ti ṣẹlẹ̀.
Bàbá mi kànlẹ̀ gbogbogbogbogbò. Mo ní mò ń bọ̀, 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 mò ń bọ̀ o. Mo sọ àbòkí pé bàbá mi ti dé. Ara mi ti ń wálẹ̀ díẹ̀ díẹ̀ díẹ̀. Torí àbòkí kan ti dàtọwọ́ ẹ̀ lẹ̀, ó kàn rẹ̀ díẹ̀ ni. Mo bá gbàbòkí gba ọ̀nà kíchìnì lọ. Kábòkí máa lọ, ọkàn mi ti balẹ̀. Mo ṣílẹ̀kùn bàbá mi wọlé. Òórùn burúkú bù jáde, kí ló ṣẹlẹ̀ ń bí? Kò sí nǹkan kan, kò sí nǹkan kan bí. Kí ló wá ń ṣe? Èrò wá pé bọ̀ ẹ̀ lójú wíńdò. Èrò bíi ti báwo? Kò sí nǹkan tí mò ń ṣe, mò ń sùn ni. Orú múnú yàrá ni. Bàbá mi ló sùn. Ó sùn. Ọmọ jáde sọ́lá ó sùn. Kí ló ń ṣe sọ fún mi? Mi ì ṣe nǹkan kan. Ọlọ́run gbọ́. Àṣà àwọn olófòfó tá a fọ̀rọ̀ lọ̀, wọ́n ti lọ má bò kí, wọ́n ti mú un de bàbá mi lẹ́nu ọ̀nà pé jáde wá wo nǹkan jáde tó ń ṣe, nǹkan tó ń ṣe rèé. Ah! Gbogbo abiyamọ pátápátá, gbogbo ẹ̀yin tẹ́ ẹ ronú sínú, gbogbo ẹ̀yin tẹ́ ẹ fàtọ́ yín bímọ, àtẹ̀yin tẹ́ ẹ tí ì bí, ẹ ní sunkún kíkorò lórí ọmọ yín. Bàbá mi ní àbókí Jáde-Sọ́lá, àbókí ló tún kàn. Ẹ̀rín akọ bàbá mi rín. Bàbá mi ní àbókí, carry your bag, carry your property dey go. Àbókí wá ń lọ. Àwọn boys tó wà ládùúgbò wa tó jẹ́ pé inú bí wọn pé nǹkan táwọn ń jẹ ní àbókí náà ń jẹ. Wọ́n sọ̀gọ̀ àbókí yẹn. Bàbá mi ní ẹ má nà ọmọ ọlọ́mọ o, ẹ má nà o, ẹ má nà ẹjọ́ mọ́ ọ lọ, ẹ má pààyàn sí i lọ́rùn o. Àǹtí Ṣeun, bá a ṣe lọ ní, bá àbókí ṣe lọ nìyẹn. Bàbá mi sunkún níjọ́ náà. Bàbá mi ò lè nà mí. Èmi náà ń sunkún. Bàbá mi ní Jáde-Sọ́lá, kí ni mo ṣe fún ẹ? Kí ni mo rà nígbà ẹ tó fi ń yẹ̀yẹ́ mi? Àṣé ọmọ ẹni bá ti ṣe tó juni tó juni lọ, ó ṣe báyìí láà máa ń wí. Ẹ jẹ́ n padà sọ̀rọ̀ nífẹ̀ẹ́ mi tí mò ń sọ ọ́ lọ. Ìyẹn ọkùnrin tá a jọ ń ní àjọṣepọ̀, tá a toast ara wa. Ìyẹn wà ń bẹ̀. Ẹ sì má gbàgbé ọ̀rẹ́ mi tí mo ṣẹ̀ṣẹ̀ pàdé, Sùlíyá. Àṣé gbélépawó làwọn ń ṣe. Èmi yìí gbowó bí mo ṣe sọ fún yín. Òun ló wá introduce mi sí business. Ọjọ́ alákọ̀ọ́kọ́, nígbà tá a bẹ̀rẹ̀ sí ń jẹ, tá a bẹ̀rẹ̀ sí ń mu níbẹ̀. Àwọn guys yẹn mẹ́ta ni. Wọ́n ní Sùlíyá, àà nà ọ́, a ní kó mú yàn wá náà, ó yẹ kí ẹ pọ̀ jù báyìí lọ. Pé ẹ̀yin mẹ́ta ló yẹ kí ẹ wá náà, wá mú èèyàn kan wá. Báwo lẹ fẹ́ ṣe báyìí? Ilẹ̀ dẹ̀ ti ń ṣú. Sùlíyá lòun máa pọ̀ ọ̀rẹ́ òun kan wá bá wa. Sùlíyá pe nọ́mbà ọ̀rẹ́ ẹ̀ kò lọ. Mo sọ fún Sùlíyá pé, mo lè ṣe àwọn méjèèjì papọ̀ náà, kí ló wà níbẹ̀? Sùlíyá ní, "Ẹ́, ìwọ tó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ business lénìí." Mo ní má gbàgbé ẹ̀, mo lè ṣe àwọn méjèèjì papọ̀. Mo ní sọ fún wọn, òun ò lè sọ irú ẹ o. Ah, ó ṣe máa ṣe àwọn méjèèjì papọ̀. Ṣe èèyàn kókó gba 30 bay kó dẹ̀ máa lọ. Mo ní no. Ah, 30 bay. Wọ́n lẹ̀ máa ṣe àwọn méjì 20 bay. Òye, òun ò lè lè. Okay, jẹ́ n bá wọn sọ. Ẹ gbọ́ ẹ̀yin méjèèjì. Wọ́n ní no problem. Ah, no problem. Ẹ kò sí wàhálà ńbẹ̀. Máa sanwó. Àǹtí Ṣeun. Ibi táyé òun ti bẹ̀rẹ̀ sí ń bàjẹ́ nìyẹn. Òun bá wọlé. Àwọn méjèèjì bá òun lájọṣepọ̀. Tí nǹkan bá ti ń bá òun lájọṣepọ̀, ìkejì á gbé sóun lẹ́nu. Òun á mú, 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 mú. Ìyẹn náà tó dà sóun lójú. Òun ò mọ òògùn burúkú táwọn ọmọ yìí lò. Òun ò mọ irú òògùn tí wọ́n lò. Àmọ́ òun náà kì í rẹ̀ òun. Kò sóhun rí. Òun ò mọ̀ kó máa ń rẹ̀yàn. Òun ò mọ̀ kó máa ń súyàn. Àǹtí Ṣeun. A ṣe, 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 ṣe. Nígbà tó ń ṣe tán fún mi tó jàrọ̀ ọjọ́ kejì, wọ́n ló dàbò, wọ́n fún mi ní 50,000. Mo ní 50,000. Bíbá ló pọ̀. Ó yẹ kí n upgrade. Tí gbogbo àwọn tí mo máa bá lájọṣepọ̀ láì gba nǹkan kan lọ́wọ́ wọn yẹn, mò ń ṣòfò dànù ni. Àǹtí Ṣeun, bí mo ṣe upgrade nìyẹn. Mo ń bọ̀, upgrade mi mà lágbára gan. Ah.